Bá ń gbáwẹ̀ kó sínú kó tó lọ kírun magribi àbí? Bó ti dá náà nù, torí pé ń tà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam wí ni pé la yazalu an-nasu bi khairin ma ajjalu al-fitra. Annabi láwọn èèyàn ò ní yẹ wọn ní bò pẹ̀lú oore, wọ́n wà nù oore, wọ́n wà nù tọ́lọ́wọ́ bá fẹ́ lópin ìgbà tí wọ́n bá ń ṣe kíní, tí wọ́n bá ń tètè ń sínú. Ibi a ti mú náà nù pé nígbàtí yẹn bá wá lóhun sẹ́sẹ̀ lọ kírun tán, torí pé kí ló sọ fún wa pé ìsinu ti tó, òun ni kí magribi ó wọlé, kìí ṣe pé bá bá kírun tán ni ìsinu tó tó. Ànábì sallallahu alaihi wasallam ní ká máa kánjú ká fi sínú, gẹ́gẹ́ bó ṣe ní ká máa lọ́ra jẹ sàárì. So ní kúkúrú, èyí náà tó lẹ́rìí láti mọ̀ pé n tí ń sọ fún yàn pé ààwẹ̀ ti tán, òun ni kí oòrùn ọwọ́. Ìtumọ̀ kóòrùn ọwọ́ náà ní kásìkò ìrun magribi ó wọlé. Èyí tó wá dájú tó bá lánà nẹ́bọ̀ Muhammad sallallahu alaihi wasallam, òun ni kéyàn kó fi nǹkan ṣe òpin ààwẹ̀ náà kó tó ma wá lọ kírun magribi. So bó ti jẹ́ nìyẹn. Òun ló jẹ́ kí átànà àwọn onímọ̀ alimamu Shafi'i rahimahullahu ta'ala wípé kọ́dà bí yàn bá wà ní ipò pé kò sómi, kò séso, kò sí nǹkan kan tí ó jẹ tí ó fi sínú, wọ́n ló lè dà níyàn pé lásìkò yìí o, òun ti wà lẹ́ni ó ti sínú, láti fi hàn pé ní àìṣe kíni, àìdìlé ìsínú, torípọ̀ tako súnnà annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Wallahu ta'ala a'lam. Na'am.
Assalamu alaikum.
Alaykum salam. Ṣẹ́yìn lọ́kàn?
Evidence
Ṣẹ́yìn lọ́kàn? Ok, na'am, na'am.
kí ni evidence tó wà pé tá bá ṣàdúrà fún yẹn àlè sọ pé àmín? Náà.
Ẹ̀tún béèrè yín, ẹ̀tún béèrè yín béèrè.
Àsìn kéèyàn ṣàdúrà fún yín kí wọ́n sọ pé àmín. Àsìn ṣé evidence wà lórí pé tí wọ́n bá ṣàdúrà fún yẹn tí wọ́n lè sọ pé àmín?
Ìbéèrè tí ó bá yéèyàn ní kó béèrè. Àmọ́ béèrè pé kí ni evidence, èyí wọn ò túnmọ̀ pé èèyàn mọ ìdájọ́ ṣẹ̀ríà. Ẹjá máa opportunity tá bá ní, ẹjá máa lò lọ́nà tó dáa. Tó bá pé ń tàà fà béèrè ní pé ṣé bí wọ́n bá ṣàdúrà fún èèyàn kó sàmí?
Bẹ́ẹ̀ni, tí mo fẹ́ béèrè náà nìyẹn.
Àhà, ẹ̀yẹn tọ̀ bẹ́ẹ̀. Ala kulli hal, Ọlọ́run san yín lẹ́san dáadáa. So ọdá abẹ́ bá bèèrè báhùn, torí pé gẹ́gẹ́ bí mo ti wí, a bá ní opportunity kí wọ́n ní a bèèrè tí ó bá yé wa ń bí ẹ̀sìn. Ara sí ló rẹ̀ bóyá kí n sọ tó jẹ́ kí n ṣe báhùn sí ìbéèrè àfá. Àwọn ẹlòmíì nínú àsìkò tí ò sí fáwọn àfá tí wọ́n fi dáhùn béèrè, wọ́n bá wá ń bára wọn jiyàn lórí nǹkan kan, wọ́n wá gbé fóònù pé ẹ dákun ẹ gbọ́ kí ni pé a ń jiyàn lérí rẹ̀ lọ́wọ́ nísinsìnyí, gbogbo eléyìn kò bá mu, ṣẹgbọ́. Ìtẹ́yìn ọ̀bá mọ̀ nínú ẹ̀sìn, bí i bá mọ̀ pé rú yíò ní kọ́kọ́ rí bo, ẹ́ kọ́kọ́ rí lè kéwù. Tẹ́yìn bá ti mọ̀ pé details lòun wá, ọ̀nà rẹ̀ ní kéyàn lọ sí kíni, kọlọ̀ kéwù. Bọ̀ tí tún mọ̀ pé ká béèrè béèrè nǹkan báyìí ń dààmú mi nínú ẹ̀sìn, ẹ̀mà ìdájọ́ rẹ̀. So ní kúkúrú, ọba ìpé béèrè ní pé ǹjẹ́ bí wọ́n bá ń ṣàdúrà fún yàn, ó lè ṣe kíni, ó lè ṣe àmín. Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ pé ní bàbá ń ka Suratul Fatiha, kọ́dà bó ti jẹ́ pé lórí ìrun ni, ńgbàtí ìmáàmù bá ṣe kíni, tó bá kéwú débi ghayril maghdubi alayhim waladdallin, inú ìlànà ni pé kí ìmáàmù ṣe àmín, kí gbogbo àwọn tó sì wà lẹ́yìn rẹ̀ náà kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe àmín. So ìtumọ̀ àmín náà ní pé Ọlọ́run kó gbà bí ẹ ti wíhun. Tọ́rádùá ní pé ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Torí náà kìí ṣe èèwọ̀, kìí sì ṣe bídíà bí wọ́n bá ń ṣàdúà fún yàn kéyàn ó ṣe kíni, kó ṣe àmín. Wallahu a'lam. Alaikum salam. Naam. Yeah.
Ẹ dákun, ìbéèrè tèmi ni pé wọ́n ta àwọn nǹkan ní àná tí wọ́n ní wọ́n rà ní owó tó ga, wọ́n wá lẹ́sẹ̀ fún àwọn èèyàn.
Naam. Naam.
Ẹ dákun, kí ni ọ̀rọ̀, kí ni ṣẹ̀ríà sọ nípa Wọ́n ra ọjà kan, wọ́n ra àwọn nǹkan kan.
Ń ta ọjà. Sẹ́ni tó rà náà ní ń ta?
No, àwọn gúrùpù kan ni wọ́n rà.
Naam.
Wọ́n wá announce lórí rédíò wípé àwọn fẹ́ tà ní akérébíàta.
Naam.
Ìgbà tó bá fẹ́ rà, inshallah kó àwọn máa lẹ́sẹ̀ fún un.
Naam.
Dákun, kí ni ojú tí Islam fi wò ó? Tó jẹ́ wípé tí onísúnà bá débẹ̀, kó onímọ̀ wò pé àwọn kìíní náà máa kó lóhun ìbá náà sànà bí wá.
Ọ̀dá Ọlọ́run san ilẹ̀ san dáadáa. Àkọ́kọ́ ni pé ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ látara ohun tọ́lọ́run bá sọ fún wa ní Al-Qur'an al-Karim. Bẹ́yàn bá jẹ́ onísúnnà, èyí wọ́n pé kọ́ bọ́ àwọ̀ ọmọ èèyàn kúrò lára pé kìí ṣe èèyàn má, ó ti di màláíkà. Lọ́nà méjèèjì, kí àwa tá jọ láǹṣe súnnà náà ká má máa wòra wa bẹ́ẹ̀, ó kàn jọ bí ẹ̀rin ni. Ìmá wòra ẹni bẹ́ẹ̀ ni bẹ́sẹ̀ nìkan bá yẹ̀ lọ́nà ibì kan káwá yọgi rẹ̀ kó ná yányán. Kọ́dà brọ́dà kìíní náà sì tún kọ̀ bá mú bẹ́ẹ̀. Ẹ wo ohun tí Al-Qur'an nígbà táwọn kèfèrí, kí láwọn kèfèrí fi láwọn ò ní tẹ̀ láwọn ànábì Ọlọ́run, tààrà tí àyà wọn, ma li hadha ar-rasul ya'kulu at-ta'ama wa yamshi fil aswaq. Irú ń tàfà wí náà ni pé ànábì Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run, kí ló kí la wá débi pé ní àìsìn tó ń jẹun, ó sì lá ànábì Ọlọ́run lòun, a sì ń pàdé rẹ̀ lọ́jà. Olúwa ní ò rí bẹ́ẹ̀, èèyàn ni wọ́n, innama ana basharun mithlukum. Ẹnu yàtọ̀ wọn àtàwà ni pé yúhá, àwọn rí wàhí gbà lọ́dọ̀ Ọlọ́run, àwọ̀ ò rí wàhí gbà lọ́dọ̀ Ọlọ́run. Àmẹ́yìn wọn pé wọn ò jẹ́ kíní, wọn jọ mẹ́yàn máa ẹ̀dàkùn ẹjá fi sáàrin yẹn. Ìmọ̀ láàrin àwa tá ń pera wa tá ń ran kan kọ́lọ́run ṣe wá lóní súnnà, àbí lára àwọn tí wọ́n ti ẹ̀sọ́ ní súnnà tí rọ̀rọ̀ báyọ̀ ọmọ jáde. Kò sí tó burú ń bí kí onísúnnà orí bí tí wọ́n ti fẹ́ ta ọjà tí owó rẹ̀ ó dì kọ́ lọ bẹ̀, kò sí nǹkan kan tó burú ń bẹ̀. Ẹni ọba ló burú ẹ̀kẹ́ àyà yìí fún pé irun tó ń wí náà làwọn kèfèrí ìjọun náà wí pé ànábì Ọlọ́run lélẹ́yìí sì pé rẹ̀ ń sì ń jẹun, ànábì Ọlọ́run lélẹ́yìí sì pé rẹ̀ ń sì ń nájà. Torí náà bó ti jẹ́nu lọ́bàá ipé bẹ́ẹ̀ ti wù yí ni tí èsì pọ́jà haramu wọ́n fẹ́ ta, ó ti yé. So bẹ́yàn bá rí ibi tí wọ́n ti tajà fún lẹ́díwó tí èsì ṣe pé wọ́n ní ọwá bẹ́ẹ̀ láti wá, kìí ṣe pé bí téèyàn lọ yìí tí yọ gbẹ̀sìn lọ́wọ́ yàn, àbí tí wọ́n ṣe nǹkan kan bẹ̀ tí ó yẹ kéèyàn lọ bẹ̀, torí gbogbo yóò ní ká fi èsì o. Àmọ́ bẹ́yàn ó ti lọ ẹni ọjà tí ó lọ ra ń tọ́ bá wù ú, wá gbọ́ pé wọ́n ń tà ní 10,000 bí wọ́n ń tà ní 8 bí àbí 7, kọ́ lọ bí oní 7 o. Kò yí wọn tako súnnà. Ẹ̀sì jẹ́ ká ẹjẹ́ mú rìpítì ẹjá mú àárín yẹn ara ń tàà fi ń fa tí ò lé mara wa lọ. Mo rò pé mọ́ sọ́n bí lẹ́kṣọ́ gùlúwù ń bí oní iná ní pẹ́lú mi bá rí tí àfáà mi kó àwọn bóyó kó àwọn fámílì rẹ̀ jáde pé ẹ̀yin náà ẹwà najú nínajú jí kí ni halali, kọ́dẹ̀ lómi fẹ́ lè ọfẹ́ lè sọ́ndọ̀ ń bí díà ń bí yíò náà pé a sì tún pàdé wọn ní Shoprite lágbèjúwe ọdọ́ ẹ̀. So ẹ̀dàkùn, ma li hadha ar-rasul ya'kulu at-ta'am wa yamshi fil aswaq. So gbogbo tọ́lọ̀wọ̀n ọba ṣe ní haramu, àlẹ́tọ́ àti harama rẹ̀, gẹ́gẹ́ bá ṣe lẹ́tọ́ àti ṣe tọ́lọ̀wọ̀n bá pè ní haramu kásọ́ di kíni méjèèjì lọ́lọ́wọ̀n ọgbà o. Tí ọba pé wọ̀ ni èèyàn gbọ́dọ̀ declare rẹ̀ pé kíni, gẹ́gẹ́ bí èèyàn ò ṣe gbọ́dọ̀ declare tó bá pè léèwọ̀ táwọ̀ gbọ́dọ̀ pé halali ni. Wallahu ta'ala a'lam. Na'am. Alaykum salam wa rahmatullah. But ẹ má gbàgbé tí mo wí o, gbogbo bí tó ń súnà náà bá lọ kò gbọ́dọ̀ sí gbogbo ń ta wí ń bẹ̀ o, pé wọ́n ó sì àwọn nǹkan kan bẹ̀ tí wọ́n náà mọ̀ pé kọ̀ yẹn wọ́n bá ń bẹ̀. Mo rò pé ti yé. Àmọ́ ọjà ordinary bí wọ́n ti ń tajà gbogbo bí wọ́n ti ń ta pẹ̀lú wọn ò sí nǹkan kan. Wallahu a'lam. Na'am. Alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Na'am.
Kí ni nǹkan láti ní àti Islam kan sí mùsùlùmí tó gbọ́ pé ní ká kó àkíkọ̀ ká ṣe àkíkọ̀ dé ọjọ́ 7.
Naam.
Ó ní bóun ṣe ṣe tòun ọjọ́ 8 náà ó kù sí a lè lọ.
Láti lọ jẹun bí àbí ká máa ṣe nǹkan àbí ká má lọ?
Àyàn gbọ́dọ̀ lọ́rù yíò. Al-Qur'an al-Karim ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹni tẹ́yàn bá ọ̀nà méjì ni. Àwọn mìíràn ń bẹ 'ala al-fitra, wọ́n rò pé tọ́lọ̀ ń fẹ́ náà làwọn ń ṣe. Àmẹ́ni tẹ́yàn wá wí fún tọ́wá ní kọ́dà bẹ́ lánàbí wí. Ìtẹ́mi ó se nù kẹ́yàn náà tún wá lọ jẹun oúnjẹ rú bẹ́ẹ̀. Ń takò ayá Al-Qur'ani pé ẹ má ràn yàn lọ́wọ́ lórí kíni, lórí ẹ̀ṣẹ̀ àti kíni, àti kọjá àlà Ọlọ́run. Wala ta'awanu 'ala al-ithm. Kò sí kọjá àlà Ọlọ́run kan tó tayọ kí wọ́n kí àdífì fún èèyàn kó pé kọ́dà bẹ́ bá lánàbí wí. Kò sí kọjá àlà kan tó jù báwọn lọ. Bọ́ bá rí bẹ́ẹ̀ ti wí yẹn kéèyàn má lọ. Kọ́dà bọ́ bá bí yẹn kéèyàn sọ fún pé tí ò jẹ́ kí n wá ní. Bó ti jẹ́ ní. Náà. Lọ́dọ̀ àwọn obìnrin, ṣé kò sí béèrè? Ókè, wọn ò gbọ́ nǹkan tá ń wí. Bọ̀tán bá ní béèrè wọ́n lè kọ́ wa. Náà. Alaikum salam. Naam.
Ǹjẹ́ ó ṣe jẹ́rìí wà fún pé kí èèyàn ṣe àdúrà fún yẹn kó wá ní kó wá parí àdúrà kó wá ní bísímilláhi fàtíà? Ǹjẹ́ ẹ̀ lè ṣe láfta?
Mo rò pé àfáà náà ti mọ mistake wọn àbí? Ẹjá máa fi kọ́ra. Ọ wà nù àdábù tullabil ilmi. Ẹ dákun, ẹ dákun. Ọ wà nù kíni àdábù tullabil ilmi. Kọ́ra kíyàn ọmọ bí yóò ti béèrè ìbéèrè náà. Gẹ́bí tá àfáà béèrè pé kí wọ́n ṣàdúà fún yàn àbíyàn náà ń ṣàdúà kọ́ wá pé ọlá àbí bisiril fatiha. So gbogbo eléyìn àdádálẹ̀ nínú ẹ̀sìn, àdádálẹ̀ bídíà nínú ẹ̀sìn. Fatiha ò lásìrí kan bisiril fatiha, ìtumọ̀ ẹni pé lọ́lá àsírí fatiha. Gbogbo eléyìí inú tí kò lẹ́rìí tí ó yẹ ká gbìyànjú ká yọ kúrò nínú tí ó ti kọ́mọ̀ láhàn ọ̀pọ̀lọpọ̀ wa. Kò sí lé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni ó ti wà lórí ahọ́n táwọn yóò ti máa wí. Ẹnu jọ́ta bá ti gbọ́ pé kò bá mú ká sì wá bá ṣe ṣe kíni bá ṣe fílẹ̀. So ẹ lè rí kàmbì kankan wípé sọ̀hábí ànábì kan àbá ànábì sallallahu alaihi wasallam wọ́n ṣàdúrà tán wá ní bijail fatiha àbí bisiril fatiha. So kò bá mú ṣẹgbọ́. Ibi tá a máa lo fatiha tá a lo suwar al-Qur'an al-Karim pọ̀, kọ́dà máa a lè fi ṣàdúrà náà, àmọ́ lọ́nà báyìí kọ́. So ti yé? Irú ọ̀nà tẹ́yàn lè fi ṣàdúrà, ó lè ké Kùránì gbogbo tó bá ké, kọ wá fi kíkẹ́ al-Kùránì rẹ̀ ń kó fi ṣe kíní, kó fi ṣàkàsọ̀ dáadáa sọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run wọlá, torí naw'un min al-ibada nínú ọ̀nà tá a fi sin lọ́run ní ká kí al-Qur'an al-Karim. Gbogbo ọ̀nà tẹ́yàn máa sì fi sin lọ́run ló lè fi ṣe kíní, ló lè fi ṣàkàsọ̀ béèrè tí bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Allahu ta'ala a'lam. Náà ṣé tàwọn obìnrin?
Bẹ́ẹ̀.
Náà.
Ẹyọkan náà ni wà ní.
Náà. Ọ̀tún láwọn ọ̀gbọ́ ẹni tí ó bàbá gbé sókè kan fi gbọ́ insha Allah.
Oníbèrè sọ pé àwọn ìwo náà ń pè ní Ṣíà.
Ẹbí nǹkan tí ò yé èèyàn lá ní kó béèrè. Kódà báyìí. Tí ó bá yé èèyàn náà lá ní kó béèrè. Bọ́ bá ti yé ẹ̀yin, ó lè má yé ẹni tó béèrè. Èyí wọ́n wá kò la ká máa pariwo lọ. Oníbéèrè ní àwọn wo ni wọ́n ń pè ní Ṣíà. Ó sì dá mi lójú ọ̀pọ̀lọpọ̀ àwa tá ń pé àìná ìrùn pọ̀pọ̀lọpọ̀ wa náà mọ̀. Ní títorí pé tó bá pé kìí ṣe béèrè tí ó yẹ kéèyàn ó béèrè ni, kò yẹ kára àwọn àfáà nù tíra kí wọ́n máa dáhùn rẹ̀. Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, Al-Hafiz al-Dhahabi rahimahullahu ta'ala, nínú àwọn àfáà tí wọ́n dáhùn rú béèrè yìí nù tíra wọn ni. Torípọ́ dàrú máwọn èèyàn lójú.
Wọ́n nínú àwọn àfáà tó máa ń dákọ̀ nísìnyí pé wọ́n wà lára àwọn tí wọ́n dáhùn ìbéèrè nípa àwọn wo ni wọ́n jẹ́ ṣíà.
Ọlọ́run san ilẹ̀ san dáadáa mọ́lá Yunus. Àwọn méjèèjì tí mo dárúkọ yìí lápèjúwe, wọ́n jẹ́ ká mọ̀ pé ní Ìtàwọn èèyàn ń pè ní ṣíà, omi lè jẹ́ ṣíà, omi lè má jẹ́ kíni, ó lè má jẹ́ àkídà ṣíà. Àkídà ṣíà làkídà tí ó dá o, ní àwọn àkídà tí ó ṣe kíni, tí ó dá.
Wọ́n pé nínú àwọn tí méjì táwọn dákọ nísìn, wọ́n á jẹ́ oyé wa pé ní àwọn ṣíà, àwọn kan wà tó pé ní wọ́n ní àkídà ṣíà, àwọn míì sì wà tó pé ní wọ́n ní àkídà ṣíà.
So lápẹjú alimamu Zahabi wa alimamu Ibn Taymiyyah tó jẹ́ àfá Zahabi, wọ́n ní ẹni tó bá ṣe pé ní ẹnu tí ẹ̀ kọjú pé Aliyu bin Abi Talibi o, òun ni ó yẹ kó jẹ àrólé lẹ́yìn Ànábì, àmọ́ kò fẹ́nu bà Abubakri, kò sì fẹ́nu bà tání Umaru, àbọ́kankan nú àwọn sọ̀hábí Ànábì, kódé lẹ́yìn wèé ṣe ṣíà.
Wọ́n sọ pé ní bàbá Ibn Taymiyyah àti ọmọ kéwu wọn Azabi, wọ́n ní wọ́n sọ pé ní àkídà ṣíà ipa àwọn ẹlòmíì wà tó yẹ pé ní tó bá yẹ pé ní Imam Ali lásán lòun bá bí ìlú pé nítọ̀ ó yẹ kó jẹ́ khalifa lẹ́yìn Ànábì Muhammad.
Az-Zahabi, naam, lẹ́yìn Ànábì pé ẹbọ́n lọ kọ ọmọ rẹ̀, ẹbọ́n ló gbé ọ̀dọ̀ Ànábì.
Tí wọ́n mú àwọn àwíjàre wá wípé ṣèbó òun ni ọkọ ọmọ ẹ̀, ṣèbó òun ni fámílì Ànábì.
Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ èèyàn òun rò nù pé bó ti yẹ kó rínú, a wà sọ fún pé Ọlọ́run ò tó bẹ́ẹ̀.
Tó wá pé irú ẹni bẹ́ẹ̀
Ibn Taymiyyah ní kọ́dà yìí wọn ò tí kèé ṣe ṣíà.
tó pé irú ẹni bẹ́ẹ̀ tí ò bá ti fẹnu kan Abubakar, Umar, Aisha, gbogbo àwọn tí wọ́n máa ń bú ni tí ò bá ti fẹnu kàn wá, tó yẹ pé bìlífù tiẹ̀ náà ni pé ní Ali ló yẹ kó jẹ khalifa, wọn ní irú ẹni bẹ́ẹ̀ a lè pè ní Ṣíà.
Àhà, náà, àhà. So dárájà kejì ni ẹni tí àmọ́yìn náà ó ká fi kún ó ṣe mistake o, ni mo fi ní a sọ fún pé Ọlọ́run ò ṣe kíni, Ọlọ́run ò tó báhùn.
Wọ́n ní òun náà ṣe mistake o, kò tó bá a sọ fún rẹ bẹ́ẹ̀ pé Ọlọ́run tó bẹ́ẹ̀ náà
Ó rò ó pọ́ yẹ kó rí bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run ò ṣe kíni, kò tó bẹ́ẹ̀.
tó bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì òun ni ẹni tó ipé ní kọ̀ wá dúó ń bẹ̀ òun, ní wọ́n ń pé kọ́dà jàmbá l'Abubakar ṣe fún Ali, kọ́dà jàmbá ni Umaru ṣe fún Ali, ìbẹ̀rẹ̀ ṣíànù.
Wọ́n ní ẹni ẹlẹ́ẹ̀kejì òun náà ní pé ní ẹni tó bá ti ń rò pé ní Abubakar, Umar àtàwọn tó ṣẹ́kù wípé wọ́n ṣe jàmbá fún Ali nípa ọ̀rọ̀ kìláfà, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ ó ti bẹ̀rẹ̀ ṣíà náà nìyẹn.
Èyí tó wá burú jù ẹlẹ́ẹ̀kẹta, òun lẹ́ni ọba tí ẹ̀ wá débi tí wọ́n ń pé kèfèrí jẹ́ ni wọ́n, pé àtàbúbákìrì ni o àti Umaru ni o. Àwọn tẹ́yìn wá mọ̀ ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ta wí, àwọn tàkọ́kọ́ wọn sí Nàìjíríà yìí, àwọn tẹ̀kejì wọ́n ń bẹ Nàìjíríà yìí, àwọn ẹ̀kẹta wọ́n ń bẹ ní Nàìjíríà. Ó fi hàn pé gbogbo ẹni bá pè ń ṣíà Nàìjíríà yìí, ṣíà ní lóòótọ́. Kò sẹ́ni àwọn tọ́kàn dúró lórí pé àwọn ìyẹn ni wọ́n ń bẹ láwọn àdúgbò tá ń pè ní Yaman, à ń pè wọ́n ní Zaidiya, Az-Zaidiya. But àwọn tí ń bẹ ń rú Nàìjíríà yìí, àwọn ni Al-Ithna Ashariya, àwọn náà làwọn àfá ń pè ní Ar-Rawafidu aw Ar-Rafidu. Àwọn ìmọ̀ kí wọ́n pé jàmbá ni Abubakar ṣe, jàmbá ni Umaru ṣe, àbí wọ́n jẹ́ mọ́dún bẹ̀ ń kún pé kèfèrí jẹ́ ní gbogbo àwọn ọ̀gá wa wọ̀nyí. Àwọn ni Imamu Maliki ni gbogbo ẹni tẹ́ bá rí nínú wọn, wọn ò láhun tí ń ṣe wọ́n ni o. Imam Maliki ní Ìsìláàmù gan ni tájẹ́ẹ̀tì wọn. Torí pé ńgbà tí èèyàn bá ti ní gbogbo àwọn, ta ló sojú rẹ̀ ńgbà tá Ànábì ń sọ̀rọ̀ láyé inú gbogbo wa tá ń bẹ láyé lónìí, ta ló wí fún wa? Àwọn sọ̀hábẹ́ iná bí ẹ̀ bá ti wá lọ́mọ ta gbogbo wọn kèfèrí gbogbo wọn, sáré pé ń sọ fún wa pé ní irọ́ gbogbo Ìsìláàmù tí wọ́n wulẹ̀ gbé fún yìí. Imam Maliki níbi tí wọ́n lọ́nà. So gbogbo ẹni tó bá rí báwọn, àwọn ni wọ́n ń pè ní Shia al-Ithna Ashariya. Gbogbo ẹni tí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run kò kó yọ ń bẹ́ o. Ọlọ́run ti kó àwọn kan yọ ń bẹ́. Naam, mo rò pọ́n ti gbọ́. Ọlọ́run san ilẹ̀ sẹ́rẹ̀. Jazakumullahu khairan.
Ìbéèrè tí wọ́n tún béèrè ni pé ṣé ẹran kéèyàn jẹ ẹran ajá, ṣé makruh ni àbí halal?
Haramu ni.
Wọ́n ní haram ní kí èèyàn jẹran ajá o.
هذا والله أعلم، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. عليكم السلام.
Ṣé a ti fẹ́ try jẹ́ ìgbà tí wọ́n kún náà ẹbí ìgbà náà wọ́n so àwa ti ní. Mo pè é lọ́sàn-án. Kò tiẹ̀ wá ní gbà.
Ìkànjú. Mo fẹ́ tètè lọ́kọ, mo fẹ́ tètè lọ́kọ.